Gbogbo ẹ̀yin ajá olóṣèlú, ẹ súnmọ́ bí. Gbogbo ẹ̀yin bloggers sọnù, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní sọ̀rọ̀sọ̀rọ̀ orí ayélujára tó ṣe wípé ìdí ìṣubú òmìnira 2022 lẹ́wà. Kí ló ń tó dé? Kí ló ń tó ṣẹlẹ̀ náà? Sẹ́yìn ò kì í ṣọmọ Yorùbá ni? Àbẹ́dẹ́ Yorùbá kọ́lẹ̀ ń sọ jáde lẹ́nu. À ń sọ nípa òmìnira Yorùbá 2022, ẹ̀yin ń sọ wípé Yorùbá Nation lẹ́dìbò fún. Ṣé kí n sọ wípé ọpọlọ yín ni ògbé àbí àìkàwé débẹ̀? Ìyàtọ̀ wo ní ń bẹ nínú òmìnira Yorùbá 2022 àti Yorùbá Nation tẹ́ ń pariwo kiri? Ọkùnrin réjò, obìnrin pa á, ṣebí kéjò má ti kú ni? Kí ló dé tẹ́ ẹ ṣù sídìí ọ̀tẹ̀? Bóyá ẹ fẹ́, bóyá ẹ kọ̀, orílẹ̀-èdè lómìnira Yorùbá ti dá dúró. Ìjọba adelé ló kù tó ń bọ̀ wá ṣèjọba tiwa. Mo fẹ́ bi yín lórílẹ̀-èdè ọ̀hún tẹ́ ẹ wà, èyí tí orílẹ̀-èdè Yorùbá ti kúrò níbẹ̀ lánàá, ṣé bó ṣe rí nígbà kan ló ṣe rí lónìí? Mo fẹ́ kẹ́ ẹ wí fún mi. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bloggers ìsọnù yìí, ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ lẹ lọ nígbà tẹ́ wà ní kékeré, oúnjẹ ọ̀fẹ́ ìjọba lẹ jẹ títí tẹ́ ẹ fi dàgbà. Yàtọ̀ sáwọn ọ̀pẹ́ rẹ̀ nínú yín tí wọ́n bí ní bíi 1990, àwọn lè má mọ nǹkan kan, ṣùgbọ́n ẹ̀yin tó ṣe wípé ọmọ 70s ní ọ̀rọ̀ tí mò ń sọ kúkú yé yín, ẹ mọ̀ bẹ́ẹ̀. Kí ló wá dé tá a sọ wípé a fẹ́ dá dúró, tẹ́yìn kan wá ń fárígá wípé rárá, ọmọ Yorùbá ò ní lọ? Àbẹ́ ò rí bí wọ́n ṣe sọ gbogbo àwọn ọmọ aládé, bí wọ́n ṣe sọ wọ́n dẹrú káàkiri àgbáńlá ayé? Ọkọ ò lè ṣiṣẹ́ ọkọ nínú ilé mọ́, gbogbo ìyàwó ilé ló ti dájà ń gbòòrò. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé ló ń ṣe ṣìnà káàkiri àdúgbò. Kò kúkú wù wọ́n, ṣùgbọ́n ṣe bí ọmọ á jẹ, àwọn náà sì túnra ṣe, ibìkan sì lówó ti máa jáde nílùú tó ń ṣàn fún wàrà tó ń tóyin. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ sọnù yìí, mo fẹ́ bi yín léèrè, èló gan ni wọ́n gbé fún yín tó kún yín lójú? Èló ni wọ́n gbé fún yín gan tó mì yín lọ́kàn? Ẹ má gbàgbé wípé ohun tó ń tán lọ́dún eégún o, ọmọ alágbàá sì ń bọ̀ wá fowó ràkàrà. Owó tí wọ́n gbé fún yín máa tán, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Gbogbo fùlẹ̀gègè fùlẹ̀gègè yín ó máa dópin lọ́jọ́ kan. Ìgbà torílẹ̀-èdè Yorùbá bá ti bẹ̀rẹ̀ ìjọba tiwọn, níbo lẹ fẹ́ fojú sí? Iṣẹ́ ẹ fẹ́ sá kúrò lórílẹ̀-èdè? Àwa ò ní kẹ́ ẹ má gbé Yorùbá Nation dání. Ohun tó sàn ni pé kẹ́ ẹ tètè ronú pìwàdà, ẹ já gbárùkù tẹ́ni tọ́lọ́run wọn bá pè láti ṣiṣẹ́ náà. Gbogbo ẹ̀yin ajá bàbá dìbọ̀nkà, ẹ kú iṣẹ́. Àyè sì ń bẹ nílé ọ̀dọ́ àgùntàn. Gbogbo yín lẹ mọ̀ òtítọ́, ẹ kàn ń pọ́nrán léwé ni. Gbogbo yín lẹ mọ̀ wípé bàbá yín ti lulẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, àìfẹ́ sọ̀rọ̀ síta ló ń ṣe yín, ẹ kúkú mọ̀ bẹ́ẹ̀. Ẹja kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà. Àìmọye owó tí wọ́n kó jẹ lórílẹ̀‐èdè Yorùbá tó ṣe wípé gbogbo ọmọ Yorùbá tó finú tán wọn pátápátá ni wọ́n yí lulẹ̀ po. Wọ́n sọ gbogbo àwọn ọmọ Yorùbá di òpè, wọ́n sọ wọ́n dọ̀dẹ̀ nítorí ohun tí wọ́n fẹ́ jẹ, wọ́n ti gbàgbé ohun tí wọ́n máa jẹ láyé. Ọ̀pọ̀lọpọ̀ yín ti bọjọ́ alẹ́ yín jẹ́, ẹ ò mọ̀. Ẹ wá ń fi màmá wa Chief Mrs Modúpẹ́ Ọlá Onítìrí, ẹ wá ń fi wọ́n ṣe program nígbà tẹ́ ẹ̀ rí bí ná dátà yín sí mọ́ ni. Ẹ lọ tẹ́tí gbọ́, àpáta ni màmá Dúpẹ́ Onítìrí, kò ṣeé bì wó. Kẹ́ ẹ sáré jù bẹ́ẹ̀ lọ, kẹ́ ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ, orílẹ̀-èdè Yorùbá ti dúró o, òmìnira wa ti di dandan, ó dẹ̀ ti fẹsẹ̀ múlẹ̀. Gbogbo àjọ àgbáyé ló mọ̀ tí wọ́n sì ti jàn án lóǹtẹ̀. Gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ jẹ́ á fowó sínú àpò òmìnira kíjọba adelé wa kó lè bẹ̀rẹ̀ ní kánkán, ká lè tètè bẹ̀rẹ̀ ìjọba wa. Nítorí wípé níbẹ̀rẹ̀ ìjọba wa nígbàyé gbádùn tó mọ́yán lórí ló máa tó tẹrú tọmọ. Lórílẹ̀‐èdè wa nígbádùn tó mọ́yán lórí wà, níbi tí ò ti ní sí ìsìnrú mọ́. Gbogbo ọmọ Yorùbá tó ti fọ́n káàkiri àgbáńlá ayé máa padà wálé, àwa máa gbádùn yùngbà. Ṣẹ̀rùbà wọn já wọn láyà. Gbogbo orílẹ̀-èdè Yorùbá pátápátá, Black Lion ló ní kí n máa fọn rere fún gbogbo àgbáńlá ayé wípé ìjọba délé ló kàn ó. Ẹ jẹ́ a máa wí fúnra wa, kéku ilé gbọ́ kó sọ fún toko, káàdùn gbọ́ kó rò fóńbẹ̀. Láìpẹ́ láì jìnnà, ìjọba délé máa wọlé. Gbogbo ọmọ Yorùbá, ẹ fọkàn balẹ̀, orílẹ̀-èdè wa ti dúró, a ò ṣẹrú mọ́, a ò sí lóko ẹrú mọ́, a ti dòmìnira.